Dáadáa ọwọ́ àwọn òbí ọkùnrin náà sọ pé kó bá ti mo ti kékeré báyìí dáadáa ní ọmọ. Ẹ dákun láti bò.
Agboolé kan mo béèrè.
Agboolé ebo.
Ẹ ṣeun, agboolé òfin kò mọ̀ ni.
Dákun, wọn fi pọ́npọ́n sí.
Ẹ̀yin kóńdó wà ń bẹ̀ lóòótọ́.
Ìwọ mọ̀ bẹ̀rẹ̀ àbí bò ní?
Ibo mo mọ̀ gbó jẹ́ ń sọ kan fún ẹ, látọjọ́ tó ti bí mi mi ìgbókọ agboolé òfin kò mọ̀ fi kóńdó rí. Sórí àwa tó ń wò yìí, màjèsí ni wá. Bí a tó bá tẹ̀síwájú díẹ̀, ó rí àgbàlagbà tí ó júwe agboolé òfin kò mọ̀ fi gbogbo.
Ẹ̀yin dà, ẹ̀yin dà, ẹ̀yin dà, ẹ dákun. Wọ́n ti lọ sílùú ajírọ̀ mi kọ́ mọ wàyí ni.
Ẹ o sì lúwọ̀ ìlú yìí náà ni.
Wọ́n pé bí n bá ti wọbẹ̀, ẹnikẹ́ni tí n bá ti pàdé lọ́nà, bí n bá sọ fún un pé agboolé òfin kò mọ̀ fi kóńdó ni mò ń lọ, òun ó ju ibẹ̀ fún mi.
Dákun, sáà wá jẹ́ nìkẹ́ni ni àṣà àti ìbìrin ẹsẹ̀ mi èèyàn kéèyàn ó dákun ọkọ̀ pọ̀ sókè àyà. Ṣé ẹ ti ṣe tán?
A ti ṣe tán.
Ẹ ràn mí lọ́wọ́.
Sóòrí ìjọ tí wọ́n ti gbọ́ mo di lọ ni mo ti bẹ̀rẹ̀ ẹ̀yìn tẹ̀ mọ́ dẹrù kí ọjọ́ ìrànlẹ́ rẹ lọ́wọ́ kọ́ gbẹ́rù wèrè lọ. Ọ̀rọ̀ dáadáa
Ọ̀dà o.
Irú mi sádìgún, ẹ dákun, bó làdìgún ju ejú ẹ̀wọ̀n ti rí lórí mi bí èbá ṣe rádaràda náà.
Àdùnní ọ̀rẹ́ mi, ọ̀ ń fọkùnrin ṣakọ jù, kò sì sí kékeré ọkùnrin o. Ó ti ń fọkùnrin ṣakọ jù. Ìwọ nírú Àdìgún, bó bá kọlù ọ, ó bí méjì tàbí kò bí kan.
Ah, dákun torí Ọlọ́run, ọ̀rọ̀ ti fọlọ́rọ̀ lẹ́ẹ̀bẹ́ ọ̀gbá lápẹpẹ rẹ lójú. Ntọ́ ọba gbà lọ́ọ̀yà Àdìgún ni ọlọ́ọ̀dá padà o. Orí mi ò ní jẹ́ mi ò bí ìbejì fàdìgún àtà pé wọn ò ní mo fẹ́ bí kan. Ẹ dákun o.
Ta ló ń pé irú Àdìgún sírú wa? Ẹgbẹ́ yẹlẹyẹ ń wọ́tọ̀ ábàtẹ̀ wá jẹ́ ìgbín ajé yìí tó gbó dáadáa.
Ẹ ǹlẹ́ o.
Ẹ wo, ẹ ǹlẹ́.
Tara rẹ mò ń wí fún ọ, bó bá wù ọ́ gbọ́, bó bá sì wù ọ́ mọ́ gbọ́, ó dìgbò bá tó lélẹ̀.
Ẹ mọ̀ ṣe ń wo.
Ìwí tèmi fún ọ, kó o gbọ́ kó tó di pé ó lè lẹ̀ tó o gbọ́ torí à ń bọ́ ọ sọ lẹ́rọ̀ olóògbọ̀.
Ìwọ lórí mi ò di òlélẹ̀, orí mi ò di òlélẹ̀. Dákun, bọ́ ọ bá gbaṣu lọ́wọ́ ìyá Àdìgún lọ́ọ̀rẹ́ dá padà.
Sóòbìnú. Èwo ń tèmi?
Ìyá Àdìgún kò sọ ọ yóò yẹ o.
Ẹ máa kó o pa ń bẹ lára yín ń bá yín lọ.
Ẹ kò dúró.
Ẹ ṣeun o.
Ta làwọn? Láti bo?
Ẹ dákun, àlejò ni mí bàbá.
Wá ní kíni? Ta ló béèrè?
Bàbá, ẹ dákun, ẹ ràn mí lọ́wọ́, ààrẹ ni mí lóòótọ́.
Sáàmù rí ni.
Bá mi ń mọ wọn rí o.
Kọjá wọlé.
Bàbá, bàbá, ẹ dákun, ẹ ṣàánú. Ah bàbá, ẹ má lọ, ẹ má wọlé, ẹ dákun, ẹ ṣàánú mi, ẹ ràn mí lọ́wọ́, n ò mẹ́ni kankan nílùú. Ẹ dákun, gbogbo ìrànlọ́wọ́ tẹ bá lè ṣe fún mi, ẹ ṣe fún mi bàbá. Bàbá, ẹ dákun. Ẹ dákun, ẹ dákun, ẹ dákun bàbá, ẹ dákun. Ọmọ ìlú yìí ni mí bàbá.
Ń bo lé yín?
Agboolé òfin kò mọ̀ fi kóńdó ni wọ́n pè é.
Tá ń bàbá rẹ̀ ń bẹ?
Ọdẹ lánàá, ọmọ Ọdẹ́wùmí.
Tẹ́lá mi. Ọ̀rẹ́ mi ni.
Ọ̀rẹ́ mi, ó mà pẹ́ ọ lónìí. Wọn ò mọ̀ pé ń bọ̀ ọ́ lé. Ó yẹ kó o ti lóko ọdẹ sí òsì.
Bẹ́ẹ̀ni, ó yẹ ní ti wà lóko ọdẹ, àmọ́ wọ́n wá gbé nǹkan kan mọ́lé lóòrọ̀ yìí.
Wọ́n gbé nǹkan ká ọmọlé. Ọ̀rẹ́ mi, ìwọ náà ń bẹ fún mi torí ọ̀rọ̀ ò ní wúwo títí káfọ̀bẹ bù ú. Ẹnu yìí ńlá fi sọ sọ́ọ̀sì mọ̀ pé etí ńlá òkú fi ń gbéyàwó ọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni ọ̀rẹ́ Ṣe bí eré ló dé mi àti ọ̀dọ́mọbìnrin kan pọ̀.
Ìwọ jẹ́ ń gbọ́. Ń ló bá kó fún kó bá Kó bá káyì, mo jẹ́rìí rẹ.
Ọ̀rẹ́ mi. Láti gbà wọn, èmi àti rẹ̀ àti tí ìfojú gan ní ara wa, àfi bó ṣe dé lóòrọ̀ òní ló bá gbọ́mọ ká mọ́lé, ó lóun bímọ.
Ọ̀rẹ́ mi, kí ló wá ṣe sí?
Nbó la ti gbọ́rú ẹ̀? Wo, èmi kọ́ o, mo ní wọn ò ní gbà.
Ó ṣe ní adìyẹ ṣẹ̀ṣẹ̀ sóṣòṣò wọlé tí ò lágànràn dì, eré ni ó sábòde. Ọ̀rẹ́ mi wà nífẹ̀ẹ́ kó o ṣe bẹ́ẹ̀, torí tí n bá ní kí n bí ọ́,
Sówó tó ò ní lọ́wọ́ ni, àbí tagbára tó ò ní, àbí tó ń jẹ tó fún jẹ. Ọ̀rẹ́ mi, dákun mọ́ sí lọ́hùn.
Ó sì tún máa wò èyí tó ti wá jẹ́ pabambarí rẹ̀ tí wọ́n ṣe tó ń lórúkọ, wọ́n tún wá sọmọ òun lóko, wọ́n tún wá sọ Lákínwùmí, tó sì mọ̀ pé Akíní wá ń dílé wa.
Akíní yìí tó túmọ̀ sí pé àtọ̀ aré ńlá fi bẹ́ sí.
Ìwọ la Kínwùmí.
Bẹ́ẹ̀ ni, èmi Lákínwùmí bàbá.
Wo ọ̀rẹ́ mi, ibi àwílàdé yìí, ṣé o rí bó ti wá yìí? Ọkọ̀ lánàá rẹ̀, lánàá rẹ̀.
Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi.
Ó dá kínú, ó dá kínú, kó rẹ pẹ̀sẹ̀ pẹ̀sẹ̀ báyìí ti gbìn. Ó dá kínú. Wo, ṣé o rí bó ṣe wà wọn? Àtìrandíran bàbá mi bá a ti ń gbé fúnra wa nù nínú àwọn tí mo fi ń ṣakin, tí mo fi ń já lágbára nínú ìlú yìí, òun mo ti gbé fún ọ.
Ọ ṣeun ọ̀rẹ́ mi.
Wá gbọ́ o, jẹ́ n sọ kí nìkan fún ọ. A kì í gbé sun o.
Àìgbé wọlé sùn.
Bẹ́ẹ̀ ni, a kì í gbé wọlé sùn. Bó o bá ti dàgbà tó ti ń tàkókò kan, ìwọ náà wá wẹ́ nìkan tó pọ̀ sí la.
Ọ̀rẹ́ mi, látijọ́ èmi rẹ ti ń rìn, ọ̀dà mi rí. Wọ́n bọ̀ ṣàdéhùn láti wákàtí yìí lọ wípé wọn ò ní dà ọ́.
Yóò dà fún ọ.
Bàbá rẹ sì ti kú báyìí. Akin, bàbá rẹ sàmì sí ńlá lóògùn. Mo jẹ́ ọlá rẹ lọ́pọ̀lọpọ̀. Lórí ìdúró mi, ọlá bàbá rẹ pọ̀ lára mi. Òtítọ́ lájọ fi bára wa lò gẹ́gẹ́ bí ọ̀rẹ́. Ó sì fi àwọn nǹkan tó wúwo ó fi lò mí. Mo máa dúpẹ́ lọ́wọ́ orí rẹ pé ọba ńlá yìí, gbogbo nǹkan tí mo jọ lára bàbá rẹ, mo fi ràn ọ́, mo fi ràn ọ́, mo fi ràn ọ́, mo fà mí bàbá rẹ, mo fi sí ọ. Orí rẹ ó jẹ́
Alábàá mi.
Ọ̀gá rẹ.
Mo ní irun wá sọ fún yín pé oúnjẹ ti délẹ̀, ṣé ń gbé wá?
Ọ̀gá rẹ.
Mo dé tán.
Bàbá mi, ẹ jọ̀ọ́ bàbá mi.
Ń bọ́ dà o.
Bàbá mi, mo rò pé ọdẹ ni.
O ti ń sọdẹ tì tẹ́lẹ̀.
Bàbá mi, mo fi ń pawọ́ dà ní torí iṣẹ́ tí mò ń ṣe níbi tí mo ti wà ní.
Ọ̀dà àrípa ògún o.
Àṣẹ bàbá, àṣẹ bàbá mi.
Ògún mìíràn lẹ̀dí ọ́. Ògún mìíràn lẹ̀dí ọ́. Ẹ ṣọ́ra ń gbẹ ìgbẹ́ ọ̀jọ̀ gbòòrò. Ẹ gbọ́.
Ọ̀dà bàbá mi.
Wọn ní sẹ́ran ta.
Àṣẹ. Àṣẹ bàbá mi. Bàbá mi ṣèbọn yín yìí báyìí.
Agudana àǹlá tì tó bá rú ká ẹ̀.
Bàbá mi o. Ẹ ṣeun.
Bàbá mi kọ́ mi láró mo mọ̀ ọ́ rò, bàbá mi kọ́ mi lẹ́gẹ̀ẹ́ mo mọ̀rìn ẹ̀gẹ́ rìn. Bàbá mi tún kọ́ mi ní sámù sámù mo mẹ̀ràn kó pamọ́ jẹ mímọ̀ yìí tó jẹgi mo mọ̀ yìí tí ò jẹgi. Àjọ̀rún lápá ìságà ọbẹ̀, àjọ̀rún lápá ìságà ọdẹ tó lọ́nù gbẹ́ tí ò mẹ́ràn ọbọ̀. Àjọ̀rún lápá ọdẹ tó lọ́nù gbẹ́ tí ò mẹ́ràn ọbọ̀. Ìgbà funfun ni mo dòdò mo rìn kéré lórí omi mariwo pé mo dòdò mo pọ̀ rọ́ngọ́dí ládùúgbò ni mí mo ṣẹnu kó tó kí n tó bomi mu. Asín ni mímì kì í ṣe ẹran yangbẹ ọ̀gá ni mímì kì í ṣe ẹran ǹsè ọ̀pọ̀lọ́ ni mímì kì í ṣe ẹran mú pọ̀pọ̀lọ́ ti wá òjọ kọ̀ọ̀kan àfilẹ̀ máa lọ ni ó dọ̀rún lá ọdẹ tó lọ́nù gbẹ́ tí ò mẹ́ràn ọbọ̀.
Ó dọ̀rún lá pàṣágà
Àwọn tí wọ́n ń lọ́nu gbó àmẹ́ràn ọbọ̀. Dátọ́rọ́ dàtọ̀rọ̀ dátọ́rọ́ àgbà tí ò dátọ́rọ́ omi ọbẹ̀ ni ó mú agbọ́bẹ̀ sílẹ̀ àwọn nǹkan tó bá kúlẹ̀ ní ọ̀fọ̀bẹ̀ náà jẹ ni ó dọ̀rún lá ọdẹ tó lọ́nu gbẹ́ tí ò mẹ́ràn ọbọ̀ ó dọ̀rún lá.
Pàṣágà ọbẹ̀.
Ẹ̀yin Akínwùmí, Igbó tá à ń lọ là ń wò lọ́ọ̀kan yìí. Àmọ́ wá gbọ́.
Igbó eléyà.
Bẹ́ẹ̀ ni. Torí la etí etí là kó fi ń gbéyàwó ọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni.
Bí iná bá kú ó dọwọ́ fínáfíná. Bóòrùn ràn mọ́ ó dọwọ́ Elédùmarè. Ó dọwọ́ rẹ o.
Ó dọwọ́ Elédùmarè.
Sórí igbó tó wò yìí, igbó àìwọ̀ ni o gbọ́dọ̀ wọbẹ̀.
Èyí tí mò ń wò lọ nǹkan. Ọ̀dà.
Gbogbo ọdẹ tó bá máa ṣe máa ṣe sí ẹ̀yìn rẹ̀ lọ́hùn. Torí àkókò igun yẹgun igun làbá gbẹ́bọ fún. Ìwà ahun ló ya ahun ahun làbá wá pèjẹ bọ̀. Bàbá rẹ̀ tuntun ìbọn là á fi fún ọ̀pọ̀ ènìyàn ní fagbálẹ̀ fúnra ìwé ó dá mi lójú pé tẹrú tọmọ ní fi yán níbo lọ́kọ. Ọdẹ ní àbí kí ló ní mo ti wí?
Òótọ́ ni bó ti rí nù.
Ẹ̀yin ẹ̀sìn wọn ẹ̀yin ọ̀rẹ́ mi. Wọ́n ló ṣògùn.
Ó sọmọdé.
Ó ṣògùn.
Ó sọmọdé.
Kẹrin ó kú.
Kéèyàn wà láàyè.
Ẹran lápá.
A ò ní pààyàn.
Ẹ ṣeun mo dúpẹ́. Wọ́n ní ṣe bí èèyàn kan ló ṣe bàtà tóró pọnlápọnlá. Ṣe bí èèyàn kan ló ṣe bẹ̀ǹdẹ̀ tiẹ̀ tóró bẹ̀tẹ̀bẹ̀tẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ wá ní kí n má dúpẹ́ lọ́wọ́ yín. Ọpẹ́ ńlá pàtàkì ló yẹ kí n fi fún yín torí ìgbà tí mo wọnú ìlú yìí ọpẹ́lọpẹ́ yín tẹ́ ẹ gbà mí tọwọ́ tẹsẹ̀. Wọ́n ní iye kan alábàáwọn ojú mẹ́ta náà lọ.
Bẹ́ẹ̀ni.
Yánníbo, àti Ìjàpá.
Ìrèrè
Ẹ̀yin mo dúpẹ́ lọ́pọ̀lọpọ̀ lọ́wọ́ yín.
Akínwùmí, àìdúpẹ́ ara ẹni Elédùà ló yẹ ká fọpẹ́ fún. Àmọ́ nítorí wípé òrìṣà lọ̀rẹ́ ká má ṣe dalẹ̀ ọ̀rẹ́ àní dára wa.
Àṣẹ o.
Akínwùmí o, ọ̀rọ̀ ló ti gbọ́hùn o, bó ti rí gẹ́lẹ́ ni wọ́n ti wí fún ọ̀hún sórí mọ́ débẹ̀ òun rárá o. Torí ẹni tí ò bá mojú ọ̀nà èèyàn fi ń hàn ní èyí tá a ṣe èyí ní jóun ó wá dọwọ́ rẹ o.
Ó dọwọ́ Elédùmarè.
Ó dọwọ́ rẹ.
Ó dọwọ́ Elédùmarè.
Ọdẹ́lẹ́rẹ́ já gbà báyìí bàbá dẹ́bà odò ń bẹ̀ òun ká pín yà.
Ọ̀dà Akínwùmí, díẹ̀ díẹ̀ o.
Kò sí wàhálà. Ẹ ṣeun mo dúpẹ́.
Ọdẹ níyì. Má bọ̀ má bọ̀ má bọ̀ má bọ̀. Ọdẹ níyì. Báwo ló ṣe ṣe?
Àárín kankan.
Ọdẹ níyì, ẹ bàrà lè wí ilé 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 kókó sẹ́gbẹ́. Díẹ̀ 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 díẹ̀.
Akínwùmí.
Bàbá.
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 Kílódé kílódé. Yẹ́sí.
Akínwùmí ni bàbá.
Bàbá. Bàbá sáré la gbóhùn nínú ìgbẹ́ ìgbà tá a fi débẹ̀ ó bá da Akínwùmí.
Bẹ́ẹ̀ni bàbá.
Sójú ọgbẹ́ ń bẹ lára rẹ̀ ni.
Sójú ọgbẹ́ ń bẹ.
Sóyìn mi.
Ó mi bàbá.
Ẹgbẹ́ ilẹ̀ ẹgbẹ́ ilẹ̀.
Bí bàbá àtẹ̀yìnwó gbé mọ́ lẹ́nu náà la ṣe gbé wá.
Ẹgbẹ́ ilẹ̀ ẹgbẹ́ ilẹ̀. Ẹ wọ́n fọ ní ẹ̀sán àrùn ẹgbẹ́ ilẹ̀. Dájúdájú atẹ́gùn burúkú fẹ́ lù lójú ìgbẹ́nu. Ojú ọdẹ a máa rírú ẹ̀. Ẹgbẹ́ ilẹ̀ ẹgbẹ́ ilẹ̀. Ẹ máa lọ tí.
Ẹgbẹ́ máa lọ. Akínwùmí.
Pẹ̀lẹ́.
Ẹ fi ilẹ̀ máa lọ máa lọ tí. Dìde délẹ̀ ẹsẹ̀ rẹ ló fi rìn wọlé dé gbẹwúrẹ́ bá bímọ lóòjọ́ ọmọ rẹ̀ á dìde bágùntàn bí tiẹ̀ lóòjọ́ ọmọ rẹ̀ á dìde délẹ̀ dìde lẹ̀ délẹ̀. Dìde dìde. Sókè.
Akínwùmí, ṣé bó lọ́dẹ ni ọ́? Sọdẹnu ọdẹnu sọdẹ ọdẹ ni ọ́, ọdẹ ni ọ́, ọdẹ ni ọ́. Ìyẹn wa kọjá wọlé. Àbẹ́ ẹ̀rọ dẹ ọdẹ lélẹ́yìí àbọ̀dẹ. Ó tún gbàgbé ìbọn.
Ṣé o sì lérò pé ohun tó fẹ́ gbé lọ́mọdé tó fẹ́ gbélé lọ́wọ́ kò pọ̀jù agbára rẹ̀ lọ?
Tá a bá sọre fún ni ká forí sàn ló tọ́. Bàbá rẹ̀ sọre fún mi, aṣọ rẹ̀ lójú kú ni. Kò sì sọ́dàlẹ̀ láàrin àwa méjèèjì.
Ṣé o mọ̀ wípé bọ́mọdé bá láṣọ bí àgbà kò yẹ kó lákìsà tàgbà?
Inú tó sì ń wò yìí ó jìn ju ọ̀run lọ o.
Ẹ̀ẹ́n tó bá wá jẹ́ mi mo bí ńkọ́.
Kò burú, bó bá ṣe fẹ́ náà láṣẹ sí mo ní sí ń gbẹ́rẹ́ pàkọ́ ni. Kò jù báwọn lọ.
Akin, èpè wù wọ́n mọ̀, èpè wù wọ́n mọ̀, èpè wù wọ́n mọ̀. Agẹdẹ ń dá, agada ń dá, ìwọ̀n ń tẹ̀, ìwọ̀n ń tẹ̀, èsì fún àwọn ọ̀run, òun fọrun fún, òun fọrun fún ilẹ̀ ọ̀gìrì ọ̀wọ̀n, ilẹ̀ ọ̀gìrì ọ̀wọ̀n, ilẹ̀ àtẹ̀wọ̀n, àtẹ̀wọ̀n àtẹ̀ká àtẹ̀sẹ̀, àtẹ̀sẹ̀ àtẹ̀yánupa, àtẹ̀yánupa, ilẹ̀ ọ̀gẹ́rẹ́ ọ̀fọ̀kọ́yẹrí. Àlejò tó ti gbà látàná.
Títa títa. Jáde tẹ sókè.
Ọ̀rọ̀ rẹ ti jìnnà, ọ̀rọ̀ rẹ ti jìnnà, ọ̀rọ̀ rẹ ti jìnnà. Sọ̀rọ̀ pé lágbára, ó dúdú, orúgbẹ́ mọ́mọ́ra, ó ti kó dín ewúrẹ́ bí ọdún 2, jíjẹun àsè máa tẹ. Ìlú ọ̀dájú mọ́rán Ọlọ́run, bí tí wọ́n ti dájú, ṣùgbọ́n ṣọ́ra àṣìlò oògùn. Ara àwọn nǹkan tí bàbá rẹ tí mo jèrè lọ́wọ́ ẹ̀ ni wọ́n ṣe fún ọ. Tẹ̀lé mi, tẹ̀lé mi.
Ọ̀dẹ́lérè o, Ọ̀dẹ́lérè.
Mo ń dẹ́.
Kíní kan mọ̀ ní kan mí lóminú.
Yàwó.
Akínwùmí àná tí ò lè dá pẹ̀lú rí débi tí ó pẹ̀lú ìlú ló ti wá di ọdẹ tí ń wọgbó ńlá tí ń pẹran ńlá.
Ọdẹ ni ọ̀rọ̀ ń bẹnu tó sọ, ọ̀rọ̀ làákàyè sí ni. Bó ti ń ro lèmi náà ń rò. Àmọ́ àrùn tí ń ṣe lẹ́ńbèjì ò ṣe ọmọ ẹ̀, lẹ́ńbèjì ń sunkún owó ọmọ ẹ̀ sunkún ọkọ. Ibi tí wọ́n rò sí èmi ò rò síbẹ̀. Ibi tẹ́mi wá rò sí rèé. Ẹni tí Akínwùmí ń gbélé rẹ̀, kó má jẹ́ pé òun ni ó ró Akínwùmí ní agbára. Ọ̀rẹ́ wa dàbí àgbò tó fẹ̀yìn rìn ló mọ̀ gbágbára ló lọ mọ́ wa.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Ṣé o rí ó tún kù níbọn ró? Torí ibi tá a fi lélẹ̀ sùn lálẹ́ a gbọ́dọ̀ fi bẹ̀ bó lọ́sàn. Àwa ni ká wá mọ ohun tá a ṣe lọ́kàn ara wa torí wọn ò ṣe wèrè mọ́ inú ẹni nígbé.
Tọrọ.
Ọgbọ́n àwa la mọ nǹkan tá a máa ṣe. Àmọ́ ohun tágbà jẹ sínú ọgbọ́n tí ò sọ síta òun náà ń pè lágbà ohun tá a ṣe àwa la gbọ́dọ̀ mọ̀.
Ọ̀rọ̀ Akínwùmí yìí.
Akínwùmí, bó o lọ̀rọ̀ ẹran tí mo bọ́ sọ?
Àlàkẹ́, Àlàkẹ́ mi ló mọ fẹ́ wí fún ọ. Mo ní kó fọkàn rẹ balẹ̀. Àlàkẹ́, fọkàn rẹ balẹ̀. Ọ̀dà kó lè bá a dá ọ lójú. Mo wá fi mú ọ lẹ́mìí báyìí báyìí pé tí n bá ti ń toko ọ̀dẹ́ bọ̀, gbogbo ẹran tí mo bá pa láyé mi, ọ̀dọ̀ ẹni kọ̀kọ́ gbé dènà. Ńgbà tó bá wá yọ tiẹ̀ tán, ìyókù tó bá wá kù, ní mọ̀ kó lọlé.
Ẹ ṣé lóòótọ́ Akínwùmí?
Bẹ́ẹ̀ni.
Torí asọ̀rọ̀ àná bíi bá mi kojú mọ́ tó mọ́ òun lọ ra àwọn ọmọ èèyàn o. Ẹ.
Bẹ́ẹ̀ ni, àmọ́ bíi tèmi Akínwùmí kọ́, èmi yàtọ̀ gédégbé. Tí n bá níná jó lórí omi pé kí n lọ kérú ẹ̀ wá, bí wọ́n sì ṣe tèmi mo ṣe wí wọn.
Akínwùmí, bójú bá wa yẹ̀jú. Wọ́n yẹ o.
Kò ní yẹ.
Dà orí ọ̀nà.
Ọ fẹ́ràn kọ́ máa lọ́yàn fún. Ẹ̀yin ọ̀rẹ́ mi, bóòlù ṣé ìbínú kí n mọ pẹ́ báyìí?
Akínwùmí.
Àgbà tí òfin nílò ọmọ ẹ pọ̀. Akin Akin ọmọ Akin ni ò gbọ́dọ̀ sójú.
Bẹ́ẹ̀ ni, èmi nu akíní mi wọn ò gbọ́dọ̀ sójú.
Àfìgbà yóò dà fún ọ. Ìgbín rẹ tẹnumọ́gi ó sì gùn.
Ìgbín mi tẹnumọ́gi ogun ìtumọ̀.
Yóò dà fún ọ. Ṣé o wá gùn báyìí?
Gungi, ṣé ẹ rí i pé mo gungi ni?
Ọmọbìnrin tó ń bá sọ̀rọ̀ ó ní òun fẹ́ àgbà tó sì fẹ́.
Ẹ̀yin èèyàn dé. Kí n mo fẹ́ fi ṣe ibi mo láya tèmi ńlé. Oníbàárà mi lásán lásán mọ̀ ni. Ó ní ẹ̀gbọ́n òun fẹ́ lọ ilé ọkọ pé kí wọ́n wá bóun wẹ́ràn àgbẹ̀. Kódà ó ti fún mi lówó, mo ti náwó rẹ̀. Mo wá ní kó fọkàn rẹ̀ balẹ̀. Bí n bá ti ń tukú ọdẹ bọ̀, ẹran tí ń bá pa òun ni mo gbé fún ẹbí ń tà sọnù.
Àfikún yóò ní ìbára rẹ o.
Akínwùmí, ẹ wò ó, mọ́ wàá ṣe o, torí sọ rí nílùú tó wà yìí, wọ́n yéé tọ́ pínpín nǹkan kó tó di pé wọ́n ṣe o. Ọmọbìnrin tó wá ń wò yìí, ìyàwó olórí ọ̀dọ́ wa ni o.
Ẹ̀yin bọ́ bá wá jẹ́ ìyàwó lórí ọ̀dọ́, kí n tèmi? Ebó ń bàárà mi ó gbéṣẹ́ fún mi ni. Ṣé kí n má bàa ṣiṣẹ́ ni?
Wo sórí ìkìlọ̀ tá a fẹ́ sọ fún ọ ni pé ẹran fàfà táyà ọlọ́fà kó ní fàlọ́fà lọ́jọ́ sí, ẹran fàfà ló fàyà ọlọ́fà lápòyà o. Sọ́ra rẹ̀, ìfúra lógun àgbà o, ká máa ní ìfúra àgbà ogun ni o.
Ẹ dákun, gbogbo ntẹ́ ń kà kalẹ̀, kí n tèmi pẹ̀lú ẹran ọlọ́fà? Ẹ wo, bẹ́ẹ̀ bá mọ tẹ́ sọ mọ́, ẹ já máa lọ ilé.
Ẹ̀yin ọ̀dẹ́ ní ọ̀dà àwa wí fún ọ tó kó má bàa di tiwa. Sórí òkété tó bá jẹjọ ọ̀sán nígbà kò mọ̀, àwa wí tiwa nù.
Yọ gbà. Ẹ wo, ẹ fi ń lẹ́jà rí. Gbọ́dọ̀ tẹ́ ń sọ kò sọ̀rọ̀ ń bẹ̀ rárá.
Ẹ ǹlẹ́ ń lé o. Ẹ ǹlẹ́ o. Ẹ káàsán. Ẹ ǹlẹ́ o. Ẹ ra. Ẹ dákun, ṣé mo bá bàbá olú ọdẹ ní?
Ọ̀ sí nílé, wọ́n ti jáde.
Ẹ dákun, ìgbò wọn wà dé.
N lè sọ ọ́, bóyá kẹ́ ẹ rán mi lẹ̀, wọ́n wá dé, ń jíṣẹ́ fún mi.
Ọ̀dà, bí wọn bá wá dé, ẹ bá ń wí fún wọn pé látọ̀dọ̀ yóò ń lẹ̀kẹ̀. Wọ́n pé ń wí fún wọn pé ẹran tán jọ sọ bó o ní sí wọn ti yanjú ẹ̀.
Ọ̀dà, ọ̀dà yín jíṣẹ́. Ó dàbọ̀ yá.
Ẹ ṣeun. Ẹ ṣeun.
Àṣàkẹ́, ó tí ì gbóúnjẹ mi kaná ni.
Baálé mi.
Ẹ mọ̀ bínú, òun náà ni mo ní gbé kaná ni àlejò kan wọlé láìpẹ́. Ó náà ń béèrè yín.
Èmi àlejò?
Láti ọ̀dọ̀ yóò ń lẹ̀kẹ̀.
Ìyá onílẹ̀kẹ̀. Ikú gbàgbé rẹ̀, àrùn gbàgbé rẹ̀. Ìgbàgbé ọmọ lógun o. Sì máa wo onínàmọ́dá fún wọn o. Ọjọ́ yìí máa pẹ́ kó o. Ọ̀dà, a jẹ́ pé ìrìn mi kó ẹ̀ka ń tànà. Mò ń bọ̀.
Ẹ má wàá pẹ́ o.
Ẹ wá gbọ́, dákun, kó tó ti gbé wọn padà dé, gbìyànjú kó dáná tán fún mi o. Dákun o.
Ń dáná tán, kẹ́ ẹ tó dé ń ti ṣe gbogbo nǹkan tẹ́ fẹ́ jẹ. Kẹ́ ẹ kàn dé kẹ́ ẹ bóúnjẹ.
Ǹjẹ́ o mọ̀ pé ọ̀rọ̀ tèmi ojú bí oúnjẹ bí oúnjẹ lọ.
Ọyẹ mi, ẹ má pẹ́ o.
Ìyá Àṣàkẹ́ tí kò wà nínú mi ló ń rọ́ báyìí.
Lórí ọ̀rọ̀ Àlàkẹ́ àti Akínwùmí ni o, ìyẹn Àlàkẹ́ ìyàwó yìí.
Kí ló ṣẹlẹ̀?
Ṣé rí Àlàkẹ́ àti Akínwùmí, àwọn méjìlá fún afáwọn pẹ́pẹ́yẹ wọn ti ń gbọ́mọ pọ̀n. Àwọn méjìlá wọn ti ń ṣe wọléwọ̀de, wọn ti ń ìfẹ́ ti ń wà láàrin wọn.
Ọ̀tọ̀ Àlàkẹ́ ti tèmi pẹ̀lú Akínwùmí wọ́n ṣe wọléwọ̀de. Kò lè jẹ́ ṣe kò lè jẹ́.
Olóòdọ̀ sẹ́ni tó sọ yìí òótọ́ wa o. Ayé ilẹ̀ ṣe báyìí. Bọ́kùnrin máa ń ṣe báyìí, ó ń ṣe báyìí, ó fẹ́ kú dànù nìyẹn. Ó máa kú dànù nìyẹn. Wọ́n sọ fún mi pé ìyàwó yín ṣàṣe má ṣe èyí wọ́n dànù. Ẹ kàn mí, ẹ kàn mí, ó máa tó kàn yín, ikú ò ní pa yín o. Ẹ gbọ́dọ̀ kú báyìí o. Ohun tá a bá rí náà abúlé yìí tá a bá sọ, ẹ má tàkà sẹ́yìn. Tá a bá yẹ kẹ́ ẹ mọ ẹ̀ ní mọ́, ẹ bá tàkà báyìí.
Èmi ò lè kú ni.
Ẹ má wúlò ní. Sẹ́ni tó sọ yìí ó tọ́ ni o. Wọ́n ń wọlé wọ̀de o. Ohun tá a bá rí náà abúlé yìí, a máa sọ jáde fún yín ní òótọ́ ọ̀rọ̀ wa.
Ẹ tiẹ̀ dúró, olórí ọ̀dọ́.
Ẹ ń gẹṣin obìnrin lọ rèé, ẹ ń gẹṣin obìnrin lọ rèé. Ṣáwa sọ pé àwa géńdé mẹ́ta tá a wà bí ṣáà ń parọ́ ni.
Àwọn ò kì í ṣe gédé, àwa mẹ́ta la.
Ẹ ṣe, ẹ wò, ẹ jẹ́ kí n ṣèwádìí fúnra mi. Tí n bá ṣèwádìí, tí n bá gbá wọn mú, màá jẹ́ kẹ́ gbọ́. Ẹ ṣe.
Ilẹ̀ pa òrùn lára ọ̀tá yín. Ṣé ẹ gbọ́? Ilẹ̀ pa òrùn lára yín.
Ògbó ní sùúrù.
Ikú rẹ̀.
Irú lòun ò tẹ́lẹ̀ àgbà tó òun dókè mẹ́tí kọ́kùnrin lè gbọ́ là.
Ẹ ṣé gan, Ọlọ́run àfàbùkù náà.
Ṣé o máa jẹ lórí ọ̀dọ̀ tí ẹni ìgbọ́n tó bá sípò?
Ṣé kò yẹ wá sípò ni?
Ògbóni já lọ.
Ṣé kò yẹ wá sí?
Àwọn eléyìí kò tọrọ.
Ọ̀rẹ́.
Ẹ ká ṣe.
Mọ̀ wẹ̀yìn o.
Wọ́n ní ìyàwó yín ó ń ṣe tibítibí.
Mọ̀ wẹ̀yìn o.
Ẹ dà àti ọkùnrin mi a kò máa parẹ́ dànù.
Ẹ kí ni gbogbo kátìkàtì tó ń bá mi sọ? Wò, láyé láyé rẹ, má tún fi rí rẹ sọ̀rọ̀ mọ́ o. Kí ló tó ń parọ́ mọ́ mi? Ṣé bí wọn náà mọ̀ pé Akínwùmí ọdẹ ni, òun ní sì ń bá mi pẹran, ó sì mọ̀ pẹ́ràn ọ̀gbẹ́ ni ń ta. Ṣé táwọn oníbàárà mi bá sọ pé òun ò fẹ́ràn ọ̀gbẹ́ sẹ́yìn ní ràn ni? Ọwá ní pé òun fẹ́ Akínwùmí. Irú kátìkàtì wo nù? Dákun o.
Gbogbo tó sì sọ yóò sì dẹ̀ ọ lójú. Ó dọ̀ ọ lójú.
Wò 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 wò, méjì rẹ nù kúrò o. Báwọn èèyàn bá ń sọ̀sọ̀kùsọ̀ fún ọ, kọ́ ọ sọ fún ọ pé ọ̀gbọ̀n sọ ti gbọ́, èmi ò sọ oníṣekúṣe ń ṣe oníranù.
Múra sí alátúnṣe mi, ó mọ̀ tún ṣàrẹ̀. Múra sí dáadáa.
Wọ́n ti bá kírun sí.
Gbogbo tó wù ọkọ̀ mọ̀ ṣe o. Ó pè mí àti rẹ.
Wọ́n mà ti ṣe ara rẹ̀ oníranù rádaràda.
Báyìí sí. Dáúdù, Dáúdù. Lórí ọ̀dọ̀ ẹ má sọ̀rọ̀ ẹ bá dọ̀wọ́. Pálapàla ẹ túraká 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 láti ẹ ṣe rí gbogbo oko tá à ń lọ yìí? Ẹ bàbá ti dóko tá à ń lọ yìí, ká dóko ká ṣiṣẹ́. Ìwọ kò kọ́ mi dáadáa. Kí gbogbo ẹ kó. Akínwùmí o, báyìí sí o.
Olúwa dà.
Ẹ alóko ni.
Akin ọmọ Akin. Sọrí Akínwùmí tó ń wò yìí, gbójú ẹlẹ́ni mi wà.
Sábà. Olódò ẹbùjọ ẹbùjọ.
Sàmọ́.
Ẹ ṣẹ̀rọ rírọ̀.
Ta ni jẹ tájà ń jù?
Àtàrí rẹ̀ àtàrí rẹ̀ àtàrí rẹ̀. Bóòdélé òkìlẹ̀, bóòdélé òkìlẹ̀ o. Ó darí náà kó. Pàdé ìdojú aláìbọ̀ bá dọ̀rùn o.
Akínwùmí o, Akínwùmí o, ọmọlé òfin kùmọ̀ fi kúndú. Ẹnìkan ò ní torí gbígbó kọ́ pajá.
Àwọn pàdé àdáa ni.
Nítorí kíkàn ká pàgbò.
Ọmọ dání ni.
Nítorí wèrèwèrè kọ́ pò. Babalá mọ́ni ọ̀la báyìí là mú.
Wọ́n ti tó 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 olóṣèlú tó pọ̀fọ̀.
Ẹnu ẹnu lẹsẹ̀ fi pẹ̀lú ojú ọ̀nà. Bá gbọ̀nrín bá sí ọjọ́ òkú ẹ̀ yẹ̀ dé.
Ó tún sí.
Ọjọ́ òkú mi yẹ̀ lónìí.
Ọlọ́dọ̀ ẹ̀bùjọ́ ẹ̀bùjọ́ kótó ẹ̀bùjọ́ ó tún pọ̀fọ̀ ẹ̀bùjọ́.
Bẹ́ẹ̀gùn bá wọnú aṣọ ìparadà ni ọ̀pàpà paradà. Ẹ̀rọ omi ẹ̀rọ gẹ̀dẹ̀ ẹ̀rọ epo ẹ̀rọ gẹ̀dẹ̀ ẹ̀rọ ayé tí mo wá àwọn ọmọ tí ì jẹ́ tán bí èèyàn bá ní wọ́n jẹ́ owó a máa wó lóluwa rẹ̀ bèbí a máa bí lóluwa rẹ̀. Ẹ̀yin aráàlú ajérò mi o, ẹ ní sinmi. Gbógun ọba dogun àjàlù tán, a ní makọ bẹ́ẹ̀ la ò ní máa bo. Ẹ wo ẹ̀yin aráàlú ajérò mi, ẹ ti dáná, èmi mo wí bẹ́ẹ̀ fún yín.
Àdìgún ẹ ọmọ pẹ́ẹ́nu jóná bàbá dùn ta ló kọ́kọ́ sọ̀rọ̀.
Irú ìbéèrè ló tún wá ń béèrè lọ́wọ́ mi yìí? Ta ni ó kọ́kọ́ sọ̀rọ̀ bíbó? Ṣé bá kí ni wọ́n lọ sọ̀rọ̀.
Èmi ni ó máa ṣe bí bẹ́ẹ̀ mi bá ń sọ̀rọ̀.
Òun ló dáa jù, èmi ò mọ̀ kí ọ lẹ́yìn ni. Ọ̀ mọ̀ sọ̀rọ̀ yín mọ̀ kí ọ lẹ́yìn.
Ìwọ mọ̀ kémi lẹ́yìn. Ẹ ọ̀ ṣe já ṣe báyìí, ìwọ ò ṣe sọ̀rọ̀ kémi ò mọ̀ kí wọ́ lẹ́yìn.
Irọ́, jẹ́ mi mọ̀ kí ọ lẹ́yìn ni, ìwọ mọ̀ sọ̀rọ̀ kí n mọ̀ kí ọ lẹ́yìn. Àmọ̀ ti débẹ̀ tán báyìí.
Àti débẹ̀ rẹ̀ kódà gbogbo yóò bá ṣe wù kórí ṣàjà jíṣẹ́ náà.
Ẹ ǹlẹ́ o.
Ẹ pẹ̀lẹ́.
Láti bo?
Láti ọ̀dọ̀ baálẹ̀.
Àtọ̀dọ̀ baálẹ̀. Ẹ̀yin káàbọ̀. Ṣé ò wá sí?
Baálẹ̀ náà rán wa sí yín. Àwọn náà ní pé kẹ́ ẹ tẹ̀lé wa wá.
Ẹ sì mọ tí wọ́n torí ẹ̀ ní kẹ́ ẹ pè mí wá.
Èmi mọ̀.
Ìwọ mọ̀? Ẹ̀yin kó ló ń wọ fọ mọ̀ ń gbọ́.
Torí ọ̀rọ̀ olórí ọ̀dọ́ tó ṣẹlẹ̀ nínú ìlú, òun ni baálẹ̀ ṣe rán wa sí yín pé ká pè yín wá. Àmọ́ ṣe mọ́tàn yín, baálẹ̀ bínú, kódà wọ́n faraya, wọ́n sì ti lérí, wọ́n ti léka tán tutọ́ sókè báyìí tán fojú gbà. Wọ́n ní pé kò sí nǹkan tẹ́ ẹ lè ṣe, ẹ dẹni lẹ́lẹ̀ ni, tòun ti bínú púpọ̀. Àmọ́ ṣe mọ́tàn yín, ìmọ̀ràn tèmi ni pé bẹ́ẹ̀ bá dọ́dọ̀ wọn yóò dákẹ́ dọ̀bálẹ̀ kẹ́ bẹ̀ wọ́n o, ẹ bẹ̀ wọ́n tààràrà. Ó sì dá mi lójú pé bẹ́ẹ̀ bá bẹ baálẹ̀, onínúure baálẹ̀, baálẹ̀ ó gbẹ́bẹ̀ yín, kò lè tó.
Torí ọ̀rọ̀ èmi àti olórí ọ̀dọ́ ní baálẹ̀ fi ní kẹ́ ẹ pè mí wá.
Bẹ́ẹ̀ ni bàbá.
Èmi Akínwùmí, ọmọ tí àbí tó fọ̀já àrùn pọ̀n, èmi. Ẹ ti ẹ̀gbọ́n náà, ṣé bí wọ́n ní bàbá rán ní iṣẹ́ rú, ó yẹ ká fi tọmọ jẹ. Bẹ́ẹ̀ bá níṣẹ́, irú iṣẹ́ òsì tí baálẹ̀ bẹ́ẹ̀ yìí, baálẹ̀ ò ní bẹ́ẹ̀ yìí. Òun ò ṣe bẹ́ ọmọ tiẹ̀, ọmọ ọlọ́mọ là bẹ́ẹ̀ ṣẹ́kíṣẹ́. Ńgbà baálẹ̀ ràn yín wá pé kẹ́ ẹ wá gbé mi lé, sọ wá yẹ kẹ́yìn náà kẹsẹ̀ lẹ́sẹ̀ kẹ́ ẹ mọ̀ bọ̀ kẹ́ ẹ wá bá mi lé. Àìfi ní pé yẹn àfihàn pèèyàn tí márùn kó sábà tẹ́wọ̀ lu èmi ọmọ tí àbí tó fọ̀já àrùn pọ̀n. Ẹ wò ẹ̀kọ́ tẹ̀ ní wọn kọ́ yín lónìí. Nígbà tí baálẹ̀ ràn yín sẹ́, ṣé wọ́n yẹ kẹ́ ẹ wọnú ìlú lọ kẹ́ ẹ bẹ̀rẹ̀ sí ní rìn káàkiri ni? Tẹ́ bá wá rìn látàárọ̀ tó bá dalẹ̀, ṣe bẹ́ẹ̀ sì padà sọ́dọ̀ baálẹ̀, ẹ lọ rèé sọ fún wọn pé ẹ ti wá mi káàkiri o, kódà ẹ tún wá mi délé, ẹ bá mi.
Àwọn ò mọ.
Ẹ má bínú bàbá.
Àgbòrè tán lórílẹ̀.
Elédò ọjà rí yín pẹ́.
Ẹ gbẹ́ padà sáyé yín. Orí yín burú lọ́rùn yín. Ẹ̀kọ́ táwọn òbí yín ọ̀kọ́ yín, wọ́n kọ́ yín lónìí. Ẹ̀yin méjèèjì wá tẹ́tí yín lẹ́ẹ̀bá ìkẹ́ máa gbọ́ mi. Ọ̀rọ̀ tí n bá sọ yà yín, ó dègún ó dèpè. Látòní lọ, ẹ dẹ̀sọ́ tí ọmọ sọ mi, àṣẹ́gun. Ọ̀yá, ẹ lọ dúró lẹ́nu ọ̀nà.
Kò burú. Ìwọ tó síbẹ̀.
Orí yín ò dá láì, ẹ̀yin rádaràda yìí. Ìtì ọ̀rọ̀ pàwọn èèyàn gidi ló ń pè mí tẹ́lẹ̀.
Àjàní báyé mi jẹ́. Ó sọ mi dolórí púpọ̀.
A ní o Àló ti tó kó o mọ̀ fẹ́ kún síra rẹ léṣe.
Mo sì wí fájàní. Mo ní kó má gbọ́ ohun táwọn ọ̀dọ́ ìlú sọ. Mo gbọ́ sí lẹ́nu.
Síbẹ̀síbẹ̀ náà.
Àṣé lóòótọ́ ni.
Ní kí ni?
Gbẹ́gbọ́n Àjàní dìtì ọ̀gẹ̀dẹ̀.
Ńgbà náà wá ń kọ́.
Àṣé lóòótọ́ ni ẹgbẹ́ Àjàní dìtì ọ̀gẹ̀dẹ̀.
Ẹ dúró ná. Ẹ̀yin bu ẹ ti wá gan. Kí ló wá bàjẹ́ lára yín?
Tó bàjẹ́ lára ẹ̀gbọ́n wa náà la torí ẹ̀ wá.
Bẹ́ẹ̀ni.
Kẹ̀kẹ́ tẹ̀sí máa wò. Ihun tó bá mi inú jáde, ẹ̀gbọ́n Àjàní, ẹ̀gbọ́n Àjàní mọ̀ ṣe ọ̀pọ̀ o. Bàbá pàdé ẹ̀gbọ́n Àjàní lọ́nà, bí ó fún wa lówó, yóò fún wa kan, òun ní dùn mí. Ẹ pẹ̀lẹ́, àníwẹ̀ mọ́.
Kásánì torí tẹ́ fi wá nù, ẹ wá mọ́ lọ. Ó yẹ wá mọ́ lọ.
Àníwẹ̀ mọ́, ẹ pẹ̀lẹ́ o.
Mo bí wọn ṣe rí, wọ́n rí jíọjíọ.
Ọjọ́ ti jẹ́ káwọn tí ò tó nǹkan mọ̀ wẹ̀ ní ti ńlá. Àjàní báyé mi jẹ́.
Ṣe sùúrù.
Akínwùmí àbí kí ló ń jẹ́? Ó mà ga lára ẹ o. Baálẹ̀ rán ni sí ọ pé káwọn ẹ̀ṣọ́ kan wá pè ọ wá, ó sì máwọn ẹ̀ṣọ́ baálẹ̀, ó sì so wọ́n mọ́lẹ̀. Tí kọ́lọ́fín kan bá tiẹ̀ ń bẹ́ yàrá ẹkùn sẹ́nu ajá láti gbọ́ ni. Ọ̀yá lọ síra kó jẹ́ àmọ́ lọ lé baálẹ̀.
Wo wo wo, jẹ́ wí fún ọ o, baálẹ̀ ní kájọ mọ̀ bọ̀ nísìn, bóyá ọ̀fẹ́ ni o àbọ̀ ọkọ o, à ń jọ ń lọ ni ẹgbẹ́.
Ó ṣẹlẹ̀ adìẹ dẹ̀tùnú. Àìfi ní pé ní àfihàn pèèyàn tí márùn kó sábà tẹ́wọ̀ lù. Èmi Akínwùmí, ọmọ tí àbí tó fọ̀já àrùn pọ̀n.
Ní kí ni?
Lẹ́yìn méjèèjì wá kẹsẹ̀ lẹ́sẹ̀. Tẹ́ wá bá tẹ́ sọ fún mi pé baálẹ̀ ní kẹ́ ẹ pè mí wá. Ẹ mú ẹ kì í ẹran bí òrẹ́ lẹ pè é ni. Ẹ wò, ẹ má fi ẹ̀mí ara yín dégbodò. Bí ẹ bá ṣe pọ̀ ní jẹ́jọ́ ajé, mo mọ tí mo lè fi.
Bẹ́ẹ̀ni rẹ sáwọn kí ló fẹ́ ṣe wá o, jẹ́ wí fún ọ o. Bí abẹ́rẹ́ bá wá fẹ́rí agbe tí ń bá mọ́ lọ́lọ́, tó tún mú abẹ́ òun tó tún fi ń ya àlùkò lẹ́sẹ̀, bó bá wá dorí àti òró tàwa lóye tọ́rí, ó yẹ kó mọ̀ wípé abẹ́ wọn ò lè mú mọ́. Kí yá kó gbéra kájọ mọ́ ọ lọ sọ́dọ̀ baálẹ̀ nísìn.
Jẹ́ ń tẹ́ fi kan kún fún un. Tí gúnyángúnyán rẹ bá ń gúnyán lórí ewé, Rókàrókà rẹ̀ ń roka láàrò. Ṣé wọ́n máa wá mẹ́sùrú àtànà mọ́ máa fi gúnyán ni? Nítorí sẹ́nu ìlú yóò dà. Wá gbọ́ o, ò sì wá fi bẹ́ẹ̀ nẹ́bi. Bí ẹ bá ṣe tabẹ́rẹ́ tó ṣokùnfò wú rẹ̀ wọ̀lú, àmọ́ àmọ́ ohun tá a ṣe ṣe, ó yá wọlé kó lọ paradà ká máa lọ.
Gbogbo ohun tó bá wù yín pátápátá ẹ wí kalẹ̀. N ò ní nǹkan kan tí wọ́n sọ fún yín lónìí torí pé kí ni òní lọ́jọ́ ajé. Mo sì ti bẹ́ẹ̀ lẹ́dàá mi ṣàdéhùn pé gbogbo èèyàn kéèyàn láyé n ò ní bá a fa wàhálà níjọ́ ajé. Ẹ wá wò ó, ẹ̀yin méjèèjì ẹ wá padà, ẹ lọ rèé bá baálẹ̀, ẹ sọ fún wọn pé mo ní wọn ò ráyè, mò ń ṣe àwọn ètò kan lọ́wọ́, ọjọ́ tí n bá wa parí rẹ̀ n ó yọjú sí wọn.
Lákínwùmí.
Ibi tẹ́ ẹ dúró sí wọn yóò léwu fún yín o. Mo fún yín ìṣẹ́jú 2 bẹ́ẹ̀ bá kú òbí wọn ní káwọn ẹ̀ṣọ́ yìí yín ní kí wọ́n nà játijàti.
Ẹ̀ṣọ́ wo?
Níwọ̀.
Ẹ̀ṣọ́ tí àbẹ́ ẹ̀ṣọ́ balẹ̀. Ẹ̀yin ò sọ ẹ̀ ṣe ká lọ.
Ọ̀tẹ̀.
Ẹ̀yin náà ò lọ.
Ọ̀tẹ̀.
Ẹ̀yin náà ò lè lọ.
Ìwọ aláìmoore.
Ìyálóde.
Ó mọ̀ wáyé ní gbogbo kó yọ wọ alágbàfọ̀. A máa ṣe bí tatọ̀ ilé rẹ̀ játijàti.
Lélẹ́yìí abẹ́rẹ́ tó ṣokùnfà owó ẹ̀ wọ̀lú ni. Àmọ́ ohun tá a ti sọ̀rọ̀ ẹ̀.
Ọ̀rẹ́ pápá àbùkù kọ̀ọ̀nà ọ̀rọ̀ rẹ ni.
Baálé mi òkú sí ọmọ àwòyíra wòyíra kó má bàa rẹ́rúkẹ́rú ẹrúkẹ́rú abilala lẹ́nu baálé mi.
Àṣàkẹ́.
Ó.
Àṣàkẹ́.
Ó baálé mi.
Àṣàkẹ́.
Baálé mi.
Ẹ̀mí ló mọ̀ pé ọ́.
Ẹ̀mẹ́ta ni baálé mi.
Wọ́n ní bí ọ̀bá nídìí obìnrin kan yìí jẹ́ kúmólú. Gbogbo kíkì tó ń kì mí mẹ́sàn-án mẹ́wàá, mo mọ̀ pé ọ̀rọ̀ kan ń gbénú ọkàn àyà yẹn tó fẹ́ sọ jáde. Wò ó, má jẹ́ kẹ́rù ò bọ̀, n tí ń bá ń bẹ lẹ́mìí rẹ̀ gan ni kò sọ jáde.
Baálé mi, ó tọ̀rọ̀ ni pé nǹkan bẹ́ẹ̀ nù mí lórí ọ̀rọ̀ ọmọkùnrin tẹ́ ẹ sọ di ìtì ọ̀gẹ̀dẹ̀ sí àárín ìlú.
Ọmọkùnrin wo? Ṣètò lórí ọ̀dọ́ ìtì ọ̀gẹ̀dẹ̀ lọ́rọ̀ rẹ kò tó ń tà yàdá bẹ́ẹ̀. Wò ó, fílẹ̀ di ọmọ ṣe fàájì rẹ̀.
Baálé mi, ẹ mọ̀ jẹ́ àṣẹ bá wọn. Etí mi ti kún nígboro. Aráalé ní ìmọ̀lámọ̀dé ò baálé mi. Wèrè lára tó pé.
Ẹ aya mi.
Ẹ baálé mi.
Ò ń pè mí ń wèrè.
Ah, yìí tó bẹ́ẹ̀ o, yìí ń jẹ́ pé yìí ní wèrè baálé mi. Àmọ́ ó yẹ kẹ́ ẹ kọ́rọ̀ mi kó yé yín ju bí mo ti ń sọ lọ. Oríṣiríṣi láràlú ń sọ. Wọn ò ní sọ wípé àwọn ló kọ́kọ́ wá tọ́jà yín àbá àwọn ló kọ́kọ́ fíràn sí yín baálé mi. Ẹ dákun.
Àṣàkẹ́, n tó wí látàárọ̀ pátápátá ni mo gbọ́. Wá wò, wọ́n ní bàbá pàjẹ́ hàn jí, ẹ̀rù ò ní bàjí mèrè bàbá ọ̀bọ. Bọ́mọdé bá sunmí kímí, èsìn kéèsìn la fi ń nurú wọn dì. Àwọn aráàlú yìí ti sunmí kímí, èmi sì ti fèsìn kéèsìn, mo ti fi kú wọn dì. Ààrẹ rèé tó ń wé wo ọ̀rọ̀ ọlọ́rọ̀ ni mọ́jọ́ títí ẹ o. Fi wọ́n lẹ̀, Fèmí àti wọ́n lẹ̀, jẹ́ kájọ fà á káwọn obì tí ọjà sí.
Baálé mi, ohun tẹ́ ẹ fi jù wọ́n lọ, òun lẹ ti fi wọ́n hàn. Ẹ dákun, ẹ jẹ́ ó máa bá tiẹ̀ lọ.
Wò ó, sóore lè tí mo ṣe yìí, tó bá dijọ́ mi, n ò ní fi irú aṣọ bẹ́ẹ̀ ṣẹ́gun láyé wò mọ́. Èmi mo wí bẹ́ẹ̀ fún ọ.
Baálé mi, mo fẹ́ kẹ́ ẹ fi yèdè nù, kẹ́ ẹ fi yèdè kùn, kẹ́ ẹ fi yèdè gbogbo ara. Ẹ dákun.
Aya mi, ṣe ń tọ́ fẹ́ nù.
Ó baálé mi.
Ọ̀dà, ẹ̀yìn, á wà nǹkan ṣe sí.
Ẹ ṣeun, ẹ má bínú, ẹ má bínú. Gbogbo ohun tó ṣẹlẹ̀ pátápátá kò sí kankan tí wọ́n bẹ̀ ní etí mi gbọ́n bẹ̀. Ìdìgbà wọn bá tún fi gbogbo ẹnu rojọ́ fún yàn, mo ti rá mi rẹ̀. Ẹ má bínú, ọmọdé mo rí jẹ kó mọ́ra lọ́wọ́. Ńgbà mo sì ti dénú, n ó kìwọ́ ẹ̀ bọ̀lẹ̀, n ó kìwọ́ ẹ̀ bọ̀lẹ̀. Tó bá tún sọ́sán rú ẹ̀ sọ̀rọ̀, ọwọ́ mi rẹ̀ ti rí ìdájọ́. Ẹ dákun.
Àmọ́ bàbá, kìí ṣe pé bóyá àwọn ìlú ní nǹkan kan níkùn sí yín, àbí bóyá ọmọ yìí á ní nǹkan kan níkùn sí i. Àmọ́ ohun tọ́mọ yìí ṣe burú jáì. Kódà tẹ́ ẹ bá ń bẹ́ ń lù ú gbà náà, ẹ mọ̀ pé ó fẹ́ túlù ni. Àmọ́ ẹ kìlọ̀ fún kó dákun kó má sanṣọrú ẹ̀ ṣòro mọ́ o. Nítorí ọmọdé yìí àfọwọ́pẹ́ ẹjẹ́ àgbàlagbà wọ̀ ọ́ ni. Bí bá ń kọ́, àmọ́ pàtí rán mú gángan kò ṣẹ̀yìn èékánná.
Ẹ wò, ẹ ṣeun bàbá, yóò dáa fún yín, ẹ sì pẹ́ fún wa. Ẹ dákun, ẹ bá wa kìlọ̀ fún o. Gbogbo bí wọ́n bá ti ń bá ní sọ̀rọ̀ tí wọ́n sì ti ń gbọ́, ẹ bá wa bá wí bẹ̀. Kódà ibi ó bá ti bù gan kó fi lẹ́bẹ̀ padà.
Ẹ ṣeun, ẹ bá ń bẹ baálẹ̀, ẹ pé wọn mọ̀ bínú, wọn ò fi ewé ẹran náà. Ẹ má bínú, ẹ ṣeun.
Ẹ ṣeun, ẹ ṣe àdúpẹ́ o.
Akínwùmí, kí ló ṣe é sí? Gbogbo àwọn nǹkan wọ̀nyí ó ti mú fura lọ́wọ́ tó le jù.
Odindi ìlú, kí ni ìbáàlẹ́ tó bá ń ẹ̀ka igi kan ṣe ọ́? Mo fẹ́ gé gbogbo igi ńjọ́ òní mí yóò tó hù. Wọ́n ṣe bá wọn àìṣe bẹ́ẹ̀ kákólé ayé já o, wọ́n ṣe bá wọn. Kò sí bó ṣe lè lágbára tó. Ẹnìkan so tó bá dojú kọ odindi ìlú díẹ̀ ọ̀tá wọn kò rán àgádágodo rẹ̀ ó fọ́ dànù. Kò yá ṣe pẹ̀lẹ́, kò ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Ọ̀dà, ẹ ṣeun bàbá mi, ẹ ṣeun. Gbogbo ń tẹ̀wé pátápátá ni mo ti gbọ́. Ṣùgbọ́n bàbá mi, ẹ̀yin náà mọ̀ mí lánàá kó tó dòní. Ẹ mọ̀ tí mo lè ṣe, ẹ mọ̀ tí mo lè ṣe. Àwọn ará bí ò bá mi mú kékeré, wọ́n fẹ́ pa mí pátápátá ni. Tó bá ṣe pé ìwà ń bẹ̀ ńjọ́ tí wọ́n nà mí lóògùn, àánú abiyamọ ó ṣe yín. Ọlá pẹ́ ti ró mi lágbára, ẹ ti sọ mí dọkùnrin, òun ló dé jàjàbọ́ lọ́wọ́ wọn. Èmi náà wá wò pé adìẹ dà mí lóògùn nù, ẹ̀yìn kémi náà kúkú fẹ́ kan fọ́ lẹ́yìn kí n ṣe padìẹ náà dànù.
Wọ́n ti rí bẹ́ẹ̀ náà ni ọmọ mo tún gbọ́dọ̀ gbọ́ pẹ́ n tó tún jọ bẹ́ẹ̀ mọ́. Gbogbo àwọn tó sì dé mọ́lẹ̀ ipò rèé tún kó lọ bọ́ balẹ̀ yẹ̀wò kó o tọrọ àforíjì lọ́wọ́ ẹ̀. Ṣèyí láti rántí ọ̀la rẹ, mo gbẹ́ lódó kó lè tó ọgùn yẹn ni o.
Ẹ má bínú bá mi. Ẹ ṣeun, mo ṣe bẹ́ẹ̀ sì ní kí n ṣe, àwọn lọ lè tú gbogbo wọn lẹ̀.
Ẹ̀yin olóyè, mo pé kẹ́ ẹ sí mi, kẹ́ ẹ fẹ̀dọ̀ lórí ọ̀rọ̀ yín. Ẹ má fòyà, ẹ má mì kàn, èmi mo wí bẹ́ẹ̀ fún yín. Èmi Asúnkúndáfá iná ńlá ni mí, wọn ò ṣe gbámù, àgbàrá ni mí, wọn ò ṣe náà lóògùn. Béèyàn bá pé òun ó na èmi Asúnkúndáfá lóògùn, wọn ò pé kó mi gbóhùn tóun lọ ni. Ẹ fọ̀rọ̀ Akínwùmí lẹ̀ fún mi, èmi mọ ohun tí wọn ó ṣe lórí ọ̀rọ̀ rẹ̀, bẹ́ẹ̀ ni mo wí fún yín.
Awo agbọ́ bẹ́ẹ̀ ti wí, kódà ó dùn mọ́ wa nú pàápàá. Àmọ́ ọ̀rọ̀ Akínwùmí tá à ń wí yìí, Akínwùmí èsì ẹran rírọ̀. Akínwùmí a máa dáṣà láàrin ìlú pé ẹ̀dá tí ó bá tọpa òní onítọ̀hún ó ríra rẹ̀ balagbalúgbú omi. Kódà ìjà Akínwùmí nínú ìlú wa, awo, ó ju tolúkòso àyànrán iná lọ. Àmọ́ bẹ́ẹ̀ ti wá wí yìí, àwa gbọ́ ohun tẹ́ ẹ wí, á sì fọkàn wa balẹ̀, á mọ̀ sí retí.
Ẹ wo, ó mà ṣe o, Akínwùmí. Ẹni tápá ayé kan lè kà, Elédùmarè ò tí ì dá. Pàápàá tẹ́lẹ́dùmarè bá wa kà lórí ilẹ̀ ayé, apá ò kà. Èmi mo wí bẹ́ẹ̀ fún yín. N ó jẹ́ kẹ́ ẹ mọ̀ pé pàkákì ń jà ká, egúngún ò gbọ́dọ̀ jà wówó. N tó bá ti mú egúngún tó bá ilé tọ́ bọ́nú àgbàdà àkà, èdè ṣetán tí ó máa ra ọ̀run kéde má bàa mú èdè ó mú. Èmi mo ṣe bẹ́ẹ̀ fún yín.
Ẹ ṣeun awo, ẹ ṣeun. Àwa náà ti gbọ́ gbogbo bẹ́ẹ̀ ti wí fún wa, ọkàn wa sì ti balẹ̀. Bàbá, àmọ́ ṣá o, bá a bá ilé gbélé gbọ́, ẹ̀yin gbà Bẹ́ẹ̀ ni, ẹ gbádùn wa o.
Ẹ̀yin náà gbádùn wa.
Ẹ fọkàn ara yín balẹ̀.
Kò burú.
Ẹ ṣeun.
Ẹ ṣeun o.
Ẹ ṣé adúpẹ́ o.
Ẹ ṣé adúpẹ́ o.
Ẹ ṣé o.
Ó mà ṣe o, Akínwùmí ó gbúròó mi bí kan. Ọ̀kadà ní mẹ́rin kọ́ bẹ́ẹ̀ rí. Àgbà òkè sábà kọ́ ní òkìtì ṣe yẹ̀wò. Ìsàlẹ̀ ilẹ̀ ní ibùgbé àfẹ́rẹ́ máa jò. Kékeré atanitani lójú yẹrẹyẹrẹ. Àgbà tani ní lọ́kọ̀ ìbàgẹ̀ ìbàgẹ̀. Adíẹ fún ẹyẹ funfun báláwù. Níjọ́ tí sáwọ́ lọ sọ́dọ̀ wọn àjẹ́. Wọ́n ní bó bá lẹ̀ tẹ́ ní ó bàbọ̀ bẹ̀. Mo ní àníròmí kábínú. Funfun lẹ́nu àmì jẹ́ ká pè yẹn lẹ́pẹ̀lẹ̀. Yóò dà fún yín. Gbélẹ̀. Adébísẹ́ má ṣe àgbà ọ̀lẹ ni. Ẹnìkan kì í pákú bọ́fà, wọn kì í pa kàlàmọ̀gò bọ́sẹ̀, wọn kì í pa tí ọ̀rọ̀ bọ̀ fún. A kì í fi àdí dúdú gbọ́ iṣu ọ̀dàrà. Òṣàtẹnubẹ̀jẹ̀, ilé Akínwùmí ló ń lọ. Tọ́ ọ bá ti délé Akínwùmí, bó o bá bá ń lé, bó bá ń bẹ lọ́nà kókó pamọ́ bẹ́ẹ̀, kọ́ tẹnubẹ̀jẹ̀ rẹ̀. Bó o bá délé rẹ̀, tọ́ ọ bá bá dúró sẹ́nu ọ̀nà lé rẹ̀, àfi kọ́ rí pé tẹnubẹ̀jẹ̀ rẹ̀ bí bá ti ṣí gbà wọ́n. Kọ́ rí pé tẹnubẹ̀jẹ̀ rẹ̀ kọ́ tó padà wá, kò jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin ọmọ ilé yá.
Kí lẹ kọ́ ṣe? Ọmọ mi ṣoṣo ẹnu abẹ́rẹ́.
Irú àpẹẹrẹ wo rèé? Dúró bẹ́ẹ̀! Kò ní dáa fún ọ. Ó sì léwọ̀. Ọwọ́ kókó la fi ń wọgi. Ọwọ́ òrìṣà la fi ń wàfín. Ọ̀wọ́ ń tigi ọwọ́. Ọ̀wọ́ ń tigi lájí. Ẹnìkan ò ní fọwọ́ gbá ṣoṣo lóde Ọ̀yọ́. Yọ́ balẹ̀ yọ́ balẹ̀. Òun labalábá fi ń wọgbó. Ọ̀yá! Ẹ fọwọ́ tèmi wọ̀ mí lónìí. Padà síbi tó ti ń bọ̀. Èmi Akínwùmí mo wí bẹ́ẹ̀. A ní ọ padà.
Baálé mi, baálé mi,
Dúró So ṣiṣẹ́ jẹ́ ni àbọ̀ mọ̀ọ́mọ̀ wá bá mi. Ó sá tẹnubẹ̀jẹ̀rẹ̀ bí ọ̀bá rẹ̀ jẹ́ kò ní lọ.
baálé mi,
Wo ẹ fi mí lẹ̀. So wo wọ́n bọ̀jà o.
yìí rí nǹkan.
So ṣiṣẹ́ jẹ́ ni àbí ọ mọ̀ọ́mọ̀ wá bá mi. Padà síbi tí wọ́n ti rán ọ wá.
Baálé mi, á ní ẹ̀wọ̀n.
A ní ọ. Àṣàkẹ́ mo dára. Àṣàkẹ́ Àṣàkẹ́ ọdún tó lọ́wọ́ pàjẹ́ ò ní pàjá sẹ́. Ègùn tó lọ́wọ́ pàgò ní pàgò. Ìgèrègèrè tó lọ́wọ́ pòbúkọ ní pòbúkọ. Àṣàkẹ́ gbéra lé òdìdé. Gbéra lé òdìdé. Àṣàkẹ́ o. Ẹnìkan ò ní bàgbàrò. Ibi títí gbóhùn mi. Àṣàkẹ́ o. Ẹni bá ṣe rú eléyìí ò ní fara rẹ lọ. Èmi Akínwùmí ọmọlé òfin kùmọ̀ fi kóńdó. Èmi mọ́ wíbẹ̀. Ìdákúdà ní gẹrẹwú dá. Ìgbàkúgbà lẹ́tù gbà. Ọjọ́ tí kú bá wọ̀lú, ọjọ́ náà ní jìnnìjìnnì rẹ̀ bolẹ̀. Pátápátá lẹ́gùn daṣọ borí. Àmọ̀tẹ́lórì sámọ̀dí ìgbín. Láìsẹ̀, láìrò, láìfọmọ orogún fọkọ. Bá a bá lẹ́ni tá a bá bá ní ìwọ̀nba là ń sọ̀ táyé ní. Sáwéré pèpè, sáwéré pèpè o, ọ̀yá gbéra. Ẹnikẹ́ni tó bá ṣerú èyí, ọ̀yá kóun náà fẹnu fẹ́ra bí abẹ̀bẹ̀. Ọ̀yá!
Akínwùmí, ìwọ ló pa ọmọ mi.
Èmi kọ́ mọ pa yín lọ́mọ o.
Ìwọ ló pa.
Èmi kọ́ mọ pa yín lọ́mọ.
Wọ́n ní wọ́n ni.
Èmi kọ́, àwọn aráàlú Ajérọ̀mí, àwọn ni wọ́n pa yín lọ́mọ.
Ojú rẹ̀ yẹn dá. Ìwọ ló gbẹ̀mí ọmọ mi.
Ẹ wo, èmi kọ́ mọ gbẹ̀mí rẹ̀.
Ìwọ ni.
Àwọn ni wọ́n rán àṣàṣì sí mi. Wọ́n wá wò pé mo lè tì í sí. Tí mo fi lè dólẹ̀ mi tèmi ni mo fi dá padà sí la. Bàbá, ẹ má kọ́ bọ̀ mí lẹ́nu o. Bẹ́ẹ̀ bá kọ́ bọ̀ mí lẹ́nu, n ó gé yín jẹ.
Níwọ.
Bẹ́ẹ̀ni.
Ìwọ náà. Akínwùmí ìwọ.
Èmi ni. Ta lẹ́yìn? Sẹ́lẹ̀dùmarè ní yín ni. Agbẹ́gi ńlá dùbú ọ̀nà lásán lásán. Ẹ ṣọ́ra yín o.
Wọ́n jẹ́ kó mọ̀ wípé ẹnu bàbá rẹ̀ ò gbà.
Lẹ́mi, wọ́n sì fi yé yín pé odò tó bá tójú ẹni kún, ó lè gbé ni lọ. Èmi mo sọ bẹ́ẹ̀ fún yín. Erin lọ lóko àgbẹ̀ ń tàka, bàbá bàbá tá ló fẹ́ fọkọ́ perin. Tẹ́ni ó fẹsẹ̀ lẹ́sẹ̀ erin. Àjànàkú kò lé ní abala àti lórí afárá. Bẹ́ẹ̀ bá fojú àná wo kúdẹ̀tì, ẹ̀bọ̀ra bọ́ọ̀lù wọn lásán. Wo.
Agbégi ládùúgbò ọ̀nà, agbégi ládùúgbò ọ̀nà, ibi àwí fún ọ, wọ́n sì ní àwí fún ni kó tó dání àgbàjàkadì. A sọ fún ọ lọ́jọ́ kìíní àná bí ọpẹ́ ọmọ tó fẹ́ gbàgbára lọ́wọ́ yìí tó ní ká fún lágbára yìí, agbára yìí ju ọjọ́ orí rẹ̀ lọ. Ó pé bó ṣe fẹ́, a sì ṣe bó ṣe fẹ́ wò ó ní ìsìn sórí pé wọ́n tó kọ́kọ́ gbẹ lẹ́yìn, wọ́n náà ló kọ́kọ́ fẹ́ yín òun gbé jẹ.
Èmi fi inú wẹ́nu ni.
Òfin wéwé ó ti wá dúró já ọ lójú báyìí o, torí ọmọkùnrin kò sí tó lè ṣe fún mọ́. Gbogbo ohun tó wà nínú ọmọkùnrin tó ń gbénu rẹ̀ ó ju ohun tó rò tẹ́lẹ̀ lọ, torí pé ìwọ àti ẹ ti jọ wọ ẹnu odò ńlá kan, kò sí tó lè ṣe fún mọ́.
Tí n bá gbẹ̀mí ẹ̀, tẹ̀mí rẹ̀ ò bá bọ́ sí lọ́wọ́, wọn ò ní padà lẹ́yìn ẹ̀.
Gbégi ńlá dùbò ọ̀nà, ìwọ ti gbàgbé ni, ọ gbàgbé ni, ìgbàgbé ló sì sí ọ, nítorí pé wọ́n ní àkíyèsí òòṣà lójú ọ̀fọ̀n. Tí èèyàn bá sọ òòṣà lójú ọ̀fọ̀n, tó bá dọ̀gẹ́jọ́ pánsá ní mú tú, wọ́n wà lérí ní ìsìn òǹlẹ́ka ọlọ́gbẹ̀mí lẹ́nu mi. Ṣe bá sọ fún jọ́kìnní àná wípé kó o tó jẹ́ ọwá òòró dáadáa, ọwá ṣe tán ní ìsìn lọ́wọ́ dáa. Ẹ o,
Tó bá ṣe tán tó ọlọ́gbẹ̀mí lẹ́nu ẹ̀. Wá gbọ́ o, ọ̀rọ̀ owó àtọmọdé yìí á wá di gbígbí bá fà ìkàrà wọn tẹ̀lé ni o. Èyí ni pé ẹ̀mí tiẹ̀ ní ọ̀bọ̀ bẹ́ẹ̀mi tiẹ̀ náà bá ti ń jokùn lẹ̀, tiẹ̀ náà jokùn lẹ̀ ni o.
Bẹ́ẹ̀
Mo ṣe tán.
Àbọ̀ ògbọ́n tá a wí ni. Wọ́n pé tó o bá gbìyànjú pé ó gbẹ̀mí ọmọkùnrin, ìwọ gan farakásà ẹ jọ kú ni.
Ọmọ kan ṣo tó yẹ kí n fẹ̀yìn lẹ̀ fún, ó ti gbẹ̀mí ẹ̀. Kí ni mò ń dúró mú?
Kò burú, bó bá ti yẹ́gùn rẹ, ó ti yọ̀rẹ̀ tiwa. Gbogbo ohun tó o bá fẹ́ pátápátá òun là á ṣe fún ẹ. Á fún ọ ní nǹkan kan tó o lò fún lẹ́mí rẹ̀ bá bọ̀. Gbogbo agbára tí ń bẹ lọ́wọ́ rẹ̀ yóò di ẹ̀bùn, yóò sì domi ni.
Àbọ̀yè bọ́ ṣiṣẹ́.
Àwo. Ibi ń tẹ́ wí fún wa ni pé lálẹ́ ó lù kódà ẹ̀nà kùtùpọ̀ òhù.
Bẹ́ẹ̀ni.
Àwo, ẹ gbọ́ o, mímí kan omi Akínwùmí, kódà bẹ́ẹ̀ bá rí i nísìn kókókó báyìí lára ọ̀tá rẹ̀ le.
Ẹ wò bàbá, nǹkan kan ò ṣe o, kódà ń bẹ láyé ń bẹ láàyè.
Ẹ wo iná tí mo dáde gúnugún, ẹyẹ mi ló padà mú. Ọ̀rọ̀ Akínwùmí kì í ṣọ̀rọ̀ tẹ́ni tá a máa gbà bí ẹni gbàgbọ́ ọtí. Tí ìbá ṣe pé mo jẹ́ akínni, wọ́n ti gbé gbùrùgàjà ẹ̀ lé bá mi àyìn. Àmọ́ ẹja mẹ́nu kúrò lórí ọ̀rọ̀ rẹ̀.
Ká mẹ́nu kúrò.
Bẹ́ẹ̀ ni, ẹ wò, ẹ má jà sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ rẹ̀ mọ́.
Ìyálóde.
Bàbá olóyè.
Ń wí fún yín.
Ẹ wí bẹ́ẹ̀, kódà mo bá bẹ́ẹ̀.
Kò nágbára kọ́bọ̀.
Ẹ ṣe àlọ́. Agbégin ládùúgbò ọ̀nà sórí gbá tí ń bẹ lọ́wọ́ rẹ̀ yìí, omi tí ń bẹ́nu rẹ̀ ṣáà ti gbé fáwọn ọ̀dọ́. Bọ́ bá ilé déwájú rẹ̀ báyìí, kọ́ńdómi ọ̀hún lù wò mí, lágbára rẹ̀ bá pin ló bá dòbu.
Ẹ ṣeun, n ó ṣe bẹ́ẹ̀ ti wí.
Yóò sì jẹ́ bó ti ṣe ń fẹ́. Ó dìgbà.
Mo ti parí iṣẹ́, ètò sì ti tò, agbára ti dọ́wọ́ mi. Ṣùgbọ́n ẹni tá a gbélé lọ́wọ́ tí ó lọ parí ẹ̀, obìnrin ni, ó sì gbọ́dọ̀ jóbìnrin tó dáńtọ́.
Ẹ bàbá, àmọ́ ṣé ẹ rò pé kò ní sí o?
Tóbìnrin bá ti fojú kàn mí báyìí, tèmi rẹ̀ ti ríra, wọ́n parí iṣẹ́ sí lára tí ò ní sí nǹkan kan.
Ẹ̀yin ọ̀rẹ́ mi gbogbo, níwọ̀n ìgbà tí bàbá ti sọ pé kò ní séwu, kò béwu dénú.
Ẹ dákun, ohun tó bá ti yá kan ìpẹ́ mọ̀, wọ́n lómi gbóná ìpẹlẹnu owó èsì ìpẹ́ ń sà kìkì. Ẹ dákun.
Obìnrin.
A kú ìpàdé ohun ẹ̀yin ọ̀dọ́. A kú àpérò, àsìkò kó lè dà. Lórí igbá tí bàbá gbélé wa lọ́wọ́ yìí náà ni mo ní kí a ṣe àpérò kékeré lórí rẹ̀. Ẹ mọ̀, lóòótọ́ ni bàbá ti gbé igbá ilé wa lọ́wọ́. Àmọ́ ẹ mú ẹ sá ẹ kìkì máa ń ṣẹran bí òrẹ́. Ẹ mọ̀ wípé gbogbo wa náà la mọ̀ bí Akínwùmí ṣe jẹ́ nílùú yìí. Ẹ mọ̀ wípé alágbára ni. Ìtẹ̀mí wa ń rò ní pé kó má wàá jẹ́ pé bàbá ti rán wa níjà ẹkùn tán tí wọ́n wá mú ọrùn ṣiṣẹ́ lé wa lọ́wọ́.
Ọ̀rọ̀ bẹ́ẹ̀ nù ọ̀rọ̀ tó wù.
Ẹ wo, ẹ jẹ́ ká rò dáadáa o.
Ògbóni aṣojú àwọn ọ̀dọ́, mo kí ẹ líbẹ̀ o. Ṣé rí èmi fámi fámi, ọ̀rọ̀ lèmi wà nílẹ̀ kó tóun là ń gbà bí ẹni gbàgbọ́ ọtí là. Àyà ti bí àlẹ̀, ó ti bí aré. Ṣẹ́ńgbọ́n ọkùnrin sì lẹ́ ń wòye o, gbogbo aṣọ àsìkò àlọ́. Ẹni máa sìnkú ẹni yóò mọ́la. Tọ́lá nìkan láì tí ì mọ́lá o. Ẹ gbégbé ọkọ̀ ṣòye lómi lọ́wọ́ gẹ̀mí fámi fámi là pa.
Ẹ dákun, ta ló tú lọ́rọ̀ òjì?
Ìwọ báwo? Ṣó fẹ́ yóò bàbá padà ni? Bàbá sọ pé obìnrin ni ó lọ. Obìnrin tó gbóyún tó dẹ̀ gbóyà rẹ̀ ni. Kì í ṣe.
Ọ̀nà gbọ́dọ̀ sí mọ́ gbogbo wa nìyẹn.
Obìnrin àtẹ̀yìntàn. Ẹni tí bàbá wí náà nù. Wọ́n pé obìnrin ni kí agbègbè òun lọ́wọ́.
Lóòótọ́ ni bàbá sọ pé obìnrin ni ká rán lọ. Tá wá là ń rán lọ o.
Èmi.
Kí ni?
Èmi ni
Ẹ jẹ́ ká wọlé.
Ẹ wò, èmi ni ẹran. Bẹ́ẹ̀ bá rán mi, ń jẹ dáadáa. Ó mọ̀ pé mo gbójú gbóyà.
Dáadáa.
Kódà o ò parọ́, obìnrin bí iná ni.
Àbí bí àtùpà.
Ẹ lẹ́ o, ẹ lẹ́ léyìí o.
Eléwo nu o.
Ẹ lẹ́ o.
Ẹ lẹ́ bàbá.
Láti bo?
Ibi kọ́ mò ń bọ̀, ibi kọ́ mò ń bọ̀, mi ń béèrè èèyàn níbi kọ́ mò.
Sílé wọ̀ ni.
Ẹ mọ̀ bínú.
Ọyẹ kọjá lọ síbi tẹ́ ẹ lọ.
Ó dáa.
Àfírà.